Dúró, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín.
Yeah.
Ṣé àwọn tó ń wojú Ọlọ́run fọ́mọ nìkan, I mean people looking for the fruit of womb nìkan ni ò yẹ kó máa bínú, or generally people should not be angry, or what?
Ah, yóò ṣeré ni. Generally, kò dáa kí wọ́n máa bínú, kò dáa. Ọgbọ́n tí àwọn Yorùbá máa ní níbi kíní ìṣẹ̀ṣe àwọn Yorùbá wọn ní ìbínú ò dáa kankan fún ní sùúrù ní bàbá ìwà àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní adé. Ọ̀nà tí fíìmù Màláìka náà.
Yes now.
Ẹ̀yin tèmi, arákùnrin tí a mọ̀ sí Ibrahim Chatta, ó ti jáde ó wá advice Tóyìn Abraham lórí ọ̀rọ̀ ìbínú. Ó enlighten rẹ̀, ó enlighten rẹ̀ gidi gan ni. Ó explain ìrírí ayé fún ẹ̀yin tèmi bí gbogbo rẹ̀ ṣe rí nìyí. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Ibrahim Chatta bí ọ̀rọ̀ náà bí ìṣẹ̀lẹ̀ gangan.
Irú ìbínú ó máa ń dí ilé ọmọ obìnrin, so kò dáa kí obìnrin bínú, but generally kò dáa kí èèyàn bínú.
Bọ́ẹ̀ jẹ́ ìbìrin kan, another thing.
Yeah.
So téèyàn bá ṣẹ̀ mí sí, tẹ́ni yẹn ò dẹ̀ apologize, so mi ò ní right àti bínú?
Ṣé o fẹ́ jẹ apology? Tí èèyàn bá ṣe, tí o bá apologize fún ẹ, fà lọ́nà lọ́wọ́ náà. You see, apart from ìṣẹ̀ṣe àwọn Yorùbá tó sọ orú ọ̀rọ̀ ìbínú ò dáa nǹkan fún ni, Anabi sallallahu alaihi wasallam, lọ́dọ̀ àwọn Muslim, Anabi sọ pé kì í ṣe alágbára o ẹni tí ìjà dún òun àtẹ̀yàn pọ̀ tó wá láyàn mọ́lẹ̀. Ó lẹ́ni yẹn kì í ṣe alágbára. Ó ní alágbára lẹni tó rí nǹkan bínú tó dẹ̀ pa ìbínú ẹ̀ mọ́ra. Ẹ̀ alágbára nìyẹn. Anabi ló sọ bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. And for Muslim, for we Muslims, kò sí ọ̀rọ̀ kankan tó ṣíwájú ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Anabi. Àáfàá kan sọ pé ò sí ń bẹ̀, Anabi ló sọ eléyìí tí mo sọ yìí. So kéèyàn ní sùúrù, kó pa ìbínú mọ́ra gangan, Ọlọ́run like ẹ̀.
Ẹ dúró, so that means tí mo bá rí nǹkan bínú, tí mi ò bá bínú, tí mi ò jà, èmi gangan lálágbára?
Of course. Then Ọlọ́run máa reward ẹ because Quran sọ pé inna Allaha ma'a sabirin. Ó ní pé lẹ́yìn onísùúrù lọ́lọ́run bá wà. So Quran ló tún sọ, Ọlọ́run ló tún sọ léwé sọ pé ẹni tó bá máa ní sùúrù yẹn, lẹ́yìn ẹ̀ lòun Ọlọ́run wà. So kò dá, ó dá kéèyàn ṣe apology o tí èèyàn bá ṣẹ̀yàn. There are words yẹ pé magical words ni wọ́n tí èèyàn máa ń sọ bíi pé please, sorry, thank you. So tẹ́mi bá ṣe, I'm very quick to tell people I'm sorry, But if they don't tell me sorry, it is their business, torí tí èèyàn bá bínú, ìbínú máa ń gbari ọwọ́ èèyàn dànù.
Sorry.
Tí èèyàn bá bínú, ó lè ba nǹkan jẹ́ o.
So anybody tó bá ṣe kì í ṣáà
Yáàfi ẹ̀fọ́ lọ́hùn torí pé ibi téèyàn ń lọ pọ̀. Then tó bá wo fíìmù Malaika, ó sọ.
Ẹlòmíì ò tí wò nu wọn.
Ẹ wá Ẹ wá, wait, you have not seen Malaika?
Sọ fún wọn. Malaika.
You don't, you want to tell me that you've not seen the film Malaika by Toyin Abraham Ajeyemi?
Ọlọ́run.
How can you not have seen Malaika?
Go and watch it on www.circuits.tv.
Go stream, go stream, go. Ẹ wo Malaika báwo ṣe ní wo Malaika, ó wo Malaika tó máa.
Ẹ má ṣe bí
Go stream. Ṣé o mọ̀ pé tọ́ọ̀gì ni mí náà? Ṣé o mọ̀ ni? Go see Malaika. It's a very interesting film. Go see Malaika.